Kọ́nìyàn bá nú ayẹyẹ kẹta, èyí gbé sábẹ́ ulé. Ọ̀pọ̀ gbà lẹ́gbẹ̀ẹ́ títì nínú ìrìn àjò ra, àárí ra kẹ̀ ń lọ, kẹ̀ ń kiri, kẹ̀ ń kiri ọjà. Ọjà kẹ̀ ń kiri nì torí pé ọmọ wí òun kì í ráyé kàn nílò ni. Ọlọ́mọdé yóò rò pé kí èsè kan ní kiri ọjà, kí èjòkó sí ibì kan, kí ráyé kété kan yá bọ̀bá lébẹ̀. N kàn lè dájú o wípé lògbà mórìn ọmọ ọ̀nìyàn ẹ mọ òun kò nílò. Àyàfi kó bá gbọ́, àyàfi kó bá ketí rẹ̀ kó bá ta lólobó wí, à, ológìí léta o, ọlẹ́kàrà èèpo ló o. Kọ́ọ̀nìyàn bá ti kiri báà nì lé a jẹ́ kí ìrákẹ́ ńlá yíká á jẹ́ ọmọ òun kẹ́ lọ. Kíkiri nì òun lá jíráyé mọ òun kẹ́ lọ. Lónìí bá àkórí mi, òun náà ní akiriṣore. Ọ̀nìkẹ́ àkọ́jẹ́ pé èso ìta o ju pé kí ṣe ráyé ní oríire. Ẹ pọ orúkọ rẹ̀ ní Jésù Kristi. Bẹ́ẹ̀ni wí bá kí Ọlọ́run ti dá àmì òróró, yọ ti dá lérí Jésù Olùgbàlà. Ọdún kọjá kó jáde kó ṣoore ká. Èèwọ̀ àrìsàn kẹ lọ́ra ọmọ ọ̀nìyàn. Ọgbà ní ìlà, ó kó bá ti bá ní lórí ìṣó, á tú sílẹ̀. Kúrú ọ̀nìní kẹyọ̀ di àyànfẹ́ Ọlọ́run Olódùmarè. Òrè ní ṣe é ká o, ẹ ló ṣẹ̀ mórìn, òun náà mi pè ní akiriṣore, aṣoore kiri. Èlì lò wí wé èlù kọ̀ á san kó, ṣùgbọ́n n kò yàn láàyò, n kò gbé karí, iṣẹ́ kan gbà látòdì ọ̀run ni pé kó a káàkiri, kó a ṣoore. Oore nìgan á dẹ̀ ṣe, ṣe, ṣe débi pé ọ̀nìkẹ́ lẹ́tọ́ sóríire nì, á ṣe kó. Àǹfààní lọ ní o láti bá Jésù akiriṣore láti bá pàdé. Kọ́ bá polongo rẹ̀, bóyá wí kọ́ wí ọ̀ wí, òsọjí kẹ́ ń bọ̀. Kọ́ bá polongo rẹ̀ wí kọ́ já lọ sílé Olúwa. Kọ́ bá polongo rẹ̀ wí Jésù o, ọlọ́ṣẹ́ ìyanu ni o. Ó yẹ kó ríra rẹ gẹ́gẹ́ bí ọ̀nì kan láǹfààní. Kò jẹ́ pé àǹfààní nì títí ayé la ṣe ọ́ lóríire. Kó gba Jésù. Ọ̀nì kan jẹ́ pé iṣẹ́ rẹ̀ ni pé kí ṣoore aká, kí a kiri rẹ̀, kí a rù ọ̀nìyàn sókè, kán yọ̀ á sínú ògbàlà. Iṣẹ́ rẹ̀ ni o. Ẹ sọ ni kò jẹ́ pé ọ ní ìmọ̀tara nínú kan. Jésù ni òun gan láyọ̀ àpè ní odidi òfẹ́. Ọ ló tara, ọ ló fẹ́ sí kété ọ̀nìyàn pátá, pàápàá ẹranko bá ti sọnù, ẹranko ti ṣègbé, kété ẹran pátá po olóòló ni Jésù ń wá ká. Òun náà bí pé ní aṣoore kiri, akiri ṣoore. Ẹ̀dùgbà kan san iye kan kó o, ẹ̀dùgbà kó mí oko, ó kún fún àánú, ó kún fún ìrànlọ́. Í olè yẹ́ ẹ á bí kò ṣe láti pa, láti jí àti láti parun. Ṣùgbọ́n òun ní tèun o, òun wá kí ráyé kan yóò ní òye àti pé kan yóò ní ní ọ̀pọ̀lọpọ̀. Torí náà ló ní o, ọ ti á sójú ọ̀nà rẹ. Torí náà ló ní o, ọ ti á síwájú ilé rẹ. Ó fẹ́ ṣe ọ́ lóríire ni. Kọ́ bá gbà á láàyè bá a nì, torí pé ẹ̀ mú tipátipá, èmi mú ni láti ṣoore kó ọ̀nìyàn. Akiri ṣoore náà porúkọ rẹ̀, ó dè ṣoore kiri. Jésù Olùgbàlà, oṣẹ́ rẹ̀ lè yí ni o. Ó kọ yàn láàyò. Ó kọ ayé yá ṣe lè yí ni. Ìbéèrè ni pé ṣé wàá gbà á láàyè láti ṣe iṣẹ́ ìyanu nínú ayé rẹ? Yàtọ̀ sí pé ó gbà ọ́ là, torí nínú ọ̀rọ̀ rẹ̀, òní ti wí hàn ọmọ ẹ̀yìn wí tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà àti kẹ́yìn o, àtòdodo rẹ̀. Wọn yòókù kórìkù nínú ayé rẹ o.
Wọn à múkun, wọn à múkun kù ọ́. Jésù Kristi akiriṣore, ṣé wàá jẹ yàlúlé rẹ? Ẹ́ ṣé wàá ṣílẹ̀kùn ọkàn rẹ sílẹ̀ kó kéyò yí ọ lé kẹ́ẹ̀bà yóò gbà ọ́ là? Mọ̀ dájú wípé o ògbàlà kọ́kọ́kọ́ mú ikó nìní oníṣẹ́ ìyanu àkọ́kọ́ ẹ̀ẹ́dẹ̀ sọ́ṣẹ́ ìyanu kọ́ ga jù kó gògò tó ògbàlà ọkàn nínú ayé kàáyà. Kó wá ti báyé rẹ kó Jésù bá a nì ẹ̀ lẹ́yìn rẹ̀ sí kọ́ kété àyè ayé, kété oríire ayé ẹ̀ ajá kò dálu ayé rẹ. Akiriṣore lórúkọ rẹ̀, aṣoore kiri ni. Ṣílẹ̀kùn ayé rẹ kí Jésù Kristi kẹ́ ẹ̀ á jọba lébẹ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán ọ̀nìkan gbàlà lè yí o, káríbi dé sí ní ọ̀run ire o.